Lànà, ìwọ lónìí, ìwọ sì tún lọ́ba àwa olórìṣà o, àwa máa ń ṣèbà o.
Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lànà, ìwọ lónìí, ìwọ sì tún lọ́ba àwa olórìṣà o, àwa máa ń ṣèbà o.
Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lànà, ìwọ lónìí, ìwọ sì tún lọ́ba àwa olórìṣà o, àwa máa ń ṣèbà o.
Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lànà, ìwọ lónìí, ìwọ sì tún lọ́ba àwa olórìṣà o, àwa máa ń ṣèbà o.
Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lànà, ìwọ lónìí, ìwọ sì tún lọ́ba àwa olórìṣà o, àwa máa ń ṣèbà o.
Ẹyinjú Èdùmàrè, àyànfẹ́ òrìṣà òkè, ọ̀gbẹ́rùn sí adẹ́dá, ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ó kànrun, alábàáláyé, aláṣẹ àròfín, aláṣẹ lọ́run, apàṣẹ àwúdà,
ọba tí fi mímí ẹyẹ ṣe ibùgbé. Èèpà òrìṣà, Ọ̀ṣẹ́ Òtúrá,
Ológunṣẹ́, àbàràfínní, àwọ̀ ìgbín, olómi ìyè, Ọ̀ṣẹ́ Òtúrá, Ológunṣẹ́, àbàràmìlò, àwọ̀ ọ̀gẹ̀dẹ̀, olómi ìtura, òwẹ́ríwẹ́ra nínú olókun, òwẹ́rìṣà wẹ̀sà nínú ọlọ́ṣà, olùpabidà sọ́bidire, òbomi òwúrọ̀ wẹ́dà òṣì dànù. Èèpà òrìṣà.
Látòní lọ, ahọ́n wa di ahọ́n àṣẹ. Ohùn wa di ohùn àṣẹ. Gbogbo omi ara wa, ẹ̀jẹ̀ ara wa ó di àṣẹ báyìí. Wọ́n tí wọ́n bá ti ń sọ nípa àṣà báyìí, wọ́n máa sáré wọ̀ wá lára. Ipa owó, ipa ọlá, ipa ọmọ, á ní nílùú Ìfọ̀n. Ológo ni wá, ọmọ ológo ni wá, ògo wa á búyọ báyìí. Ògo Odídẹrẹ́, ògo Odídẹrẹ́, Ògo Odídẹrẹ́,
òrìṣà ń sòtítọ́.
òrìṣà gbàkóso.
Òrìṣà gbàkóso gbogbo wa. Ìjọ á máa bíjó fún wa, ayọ̀ á sì máa báyọ̀ fún wa. Ní agbára Ọlọ́run, eléyìí kò ní jáṣemọ́. Á ṣe, á ṣe, á tún ṣe. Á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀.
Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lànà, ìwọ lónìí.
Agbede méjì ọ̀run òun ayé, a ṣèbà yín. Gbogbo erí tó wá bí lọ́jọ́ tòní, a ṣèbà gbogbo yín o. A ṣèbà ọkùnrin, a ṣèbà obìnrin, a ṣèbà ọmọdé, a ṣèbà àgbà. A wá padà a ṣèbà àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágógódé, a ṣèbà yín o. A ṣèbà gbogbo igba irúnmọlẹ̀ kọ̀ọ̀kan, a ṣèbà yín o. Gbogbo ẹ̀yin irúnmọlẹ̀ Kòsí, a ṣèbà yín. A padà a ṣèbà Ìgìdí Ògbólúmẹ̀kọ Àrà, a ṣèbà yín lọ́jọ́ ti tòní o. Ìgìdí, ìbà yín la ṣe o. Ìyá wa Ìdímú, mọ̀mọ́.
Ẹyọ kankan bẹ̀ kẹ́ wo.
Omi tútù lẹ mú wá lọ́dún ní. Tẹ́bí a ṣèbà olóòdù. Ayé yá tutù fowó. Ayé yá tutù fọlá. Ẹ máa rí ná, ẹ máa rí lò. Ẹ máa rí jẹ, ẹ máa rí mu. Ọdún tẹ́ ṣe lọ́dún ní, ẹ padà sọdún tó ń bọ̀ yìí.
Èèpà òrìṣà o. Òrìṣà èèpà. Èèpà òrìṣà.
Òrìṣà èèpà.
A kú ọdún o. A kú ọdún o. A kú ọdún o. Àṣèyí ṣàmọ́dún o. Àṣẹ. Eléyìí kò ní jẹ́ àṣemọ́. Àṣẹ. Níwájú Ìgìdí.
Ìgìdí Ògbólú.
Ìgìdí Ògbólú, òun la wà yìí. Òun ni gbogbo ọmọ ìlú Fọ̀yín wà yìí. Lórúkọ gbogbo ọmọ ìlú Benin ni gbogbo wa ṣe wà níbí lónìí. Ire tá wa wú níbí lónìí, a wúre fún ìlú Fọ̀yín. A sì fẹ́ wúre fún gbogbo ìlú Benin pátápátá. Kí ijó máa bíjó fún wa nínú ìlú yìí. Káyọ̀ máa báyọ̀ fún wa nínú ìlú yìí. Eku kó máa ké bí eku nínú ìlú yìí. Ẹyẹ kó máa ké bí ẹyẹ nínú ìlú yìí. Gbogbo ọmọ ènìyàn kó máa fọhùn bí ọmọ ènìyàn nínú ìlú yìí. Aboyún lé kó máa bí tibitire. Àwọn àgàn kó máa tọwọ́ àlàbòsùn. Ìyá òòṣà wa tá a sìn wọ́n lódò lónìí, kí wọ́n gbó kán tọ́, kí wọ́n fọwọ́ páwú, kí wọ́n fòrìgì jobì. Òrìṣà kí wọ́n fi bú wọn, kí wọ́n fi àwọn náà fi bú òrìṣà. Gbogbo wa tá a fi ilé fọ̀nà lẹ̀ tá a wá síbí lónìí, ire tá a wá gbà mí lónìí, ire kó tó wa lọ́wọ́ ni o. Omi o. Omi o. Omi o. Àwọn ọmọ rẹ la wà níbí lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a gbà fún ẹ la wà níbí lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a mọ̀ pé tí ooru bá mú ni, a bá fi omi wẹra, ara máa ń tu ni la wà níbí lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a mọ̀ pé tí òǹgbẹ bá ń gbẹ ni, a bá mu omi, ara máa ń tu ni la wà níbí lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a mọ̀ pé tí aṣọ bá rí rí, a bá fomi fọ̀, a máa mọ́, àwa la wà níbí lónìí. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó bá ní pé òun fẹ́ jẹ́ ọ̀tá wa, ó ti di ọ̀tá rẹ̀. Ẹni tó bá ní òun jẹ́ ọ̀tá wa, ó ti di ọ̀tá rẹ̀. Tó bá jẹun lé wájú rẹ̀ ni kó ti wá mumi.
Ọmọ náwó yòówó lè mọ̀, ọmọ ọmọ jí náwó àlè mọ̀. Owó ti yarọ nìyẹn. Owó á wọ̀ náà lè wà, àlàáfíà jẹ́ tiwa. Nítorí owó lọ́nà ayé, ẹ̀sìn lọ́nà ọ̀run. Ọba Olúwa, Olúwẹ̀rí náà fún ọ lówó. Ìṣẹ̀ṣe náà fún ọ lówó nítorí pé àjẹ́ kó bàjẹ́, ilé ayé wọ̀ ní bàjẹ́ lójijì. Ilé ayé wọ̀ ní bàjẹ́ lójijì.
Ẹ wá ike pàfẹ́ náà mo ti gbé.
Tèmi àti máa jẹ́ Odùbádé Ajíbọ́lá ọmọ Odùbádé. Ọdún tí à ń ṣe níbí lónìí, à ń ṣe ọdún ní ọwọ́ màmá wa, ọba olórí ọba olúayé ìlú Benin. Ilé wọn la wà tá à ń ṣe ọdún lọ́jọ́ ti tòní. Ọdún náà tí màmá wa sì ń ṣe kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe kejì. Tá a bá kà á, ó ní iye tó ń jẹ́ ní ọjọ́ ti tòní tí màmá ń ṣe. A dúpẹ́ pé àwa náà ta ti ń bá wọn ṣe látọdún tó pẹ́, àwa náà la tún wà bí lónìí tá à ń bá wọn ṣe yìí. Àwa gbàdúrà fún màmá náà, ọdún náà kó yàbò sówó fún wọn. Igba ọdún ọdún kan ni kó jẹ́. Gbogbo àwọn ará, ọ̀rẹ́, èrò, olórìṣà, alárágbó, ọlọ́balúayé, olódùduwà, ọlọ́ba Ìgbò tó wá bí lónìí, àdélébáre ni kó jẹ́ fún gbogbo wa, àrìnàkólé ni kó jẹ́ fún gbogbo wa pátápátá.
Èmi ni baálẹ̀ Ìṣọ̀gbó Ìfọ̀yín Parapọ̀. Ọdún tí ìyá wa Jìjìmú ń ṣe, ọdọọdún náà ló sì máa ń ṣe ọdún náà. Àwa tó gbà ládùúrà pé igba ọdún ọdún kan ní wọ́n máa jẹ́ fún un. Nílùú Ìfọ̀yín yìí, ọmọdé ilẹ̀ yìí a máa bí wẹ́rẹ́, àgbà ilẹ̀ yìí a máa bí ẹni tí ò bí àtọwọ́ àlàbòsùn lágbára ọba lọ́yẹ Ògúnrólígàhún.
Orúkọ tèmi ni Àfíìsì Ọláyídé, ọmọ kò sí ní nǹkan kò gbọ́dọ̀ ṣe. Mo jẹ́ ọmọ bíbí ìlú tá a wà yìí, ìlú Ìsọ̀bẹ. Lágboolé yìí, èmi ni baálẹ̀ ọba Ìgbò, baálẹ̀ ọba Ìgbò ni mí. Ìyá yìí sì ń ṣe ẹ̀gbọ́n bàbá mi. Èmi náà ló jẹ́ nìkan tí wọ́n fà kalẹ̀ tí mo wà lẹ́yìn fún ìyá yìí báyìí. Ọdún tá à ń ṣe yìí, òun náà ni ọdún àṣà àti ìṣe ní ọ̀dọ̀ ìyá òòṣà. Ìyá yìí ni màmá olórí ọba olúwayé gbogbo Republic of Benin pátápátá. Ìyá yìí báyìí ni ọdún wa ti dùn sọ́dún yìí báyìí. Àdúrà wa ni pé tó bá fẹ́ tó òye mi, ká pọ̀ jù báyìí lọ láti wá bí láti wá dúpẹ́. Onímọ́tò wa, onímàṣínì wa, àti ralẹ̀ àti kọ́lé, nǹkan kọ́ máa mú wọn pé wa a máa mú wa káwọn ṣẹ̀sìn náà kàn tì wọ́n lẹ́yìn, káwọn ìgbà ohun ẹ̀ náà kàn tì wọ́n lẹ́yìn, kàn má fẹ̀sìn náà kàn fi bú wa. Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀.
Èmi ni Yèyé Ọbalùfọ̀n Adédoyin Ajérónkẹ́ Ọ̀ṣunrónkẹ́. Aṣọdún ìṣẹ̀ṣe, ọdún ìṣẹ̀ṣe la ṣe ṣẹ̀ǹbáyé, ohun tí àwọn baba ńlá wa tí a bá lọ́wọ́ àwọn baba ńlá wa, òun la ṣe ní ọjọ́ ti tòní lọ́dọ̀ ìyá wa tí mo fi tọ̀ọ̀tọ̀ dárúkọ Ìdímú ní Ìfọ̀yín. Àwọn alábàṣọdún, a sì lọ́ọ́rẹ́, a sì bọ́ọ̀rẹ́. Ọdún dùn, ọdún yabo. Ìyá wa náà ta fi torí ẹ̀ débí lónìí yìí, káyọ̀ dàgbà fún wa, kán dògbó, kámi ọlá wọn kó gùn, torí ìyá dáadáa ni wọ́n, abiyamọ ni wọ́n, agbàjágbọ̀gbọ̀ ni wọ́n, ká máa rí wọn bá.
Di tí mú ọmọ Lásọpẹ́, olórí ọba lóayé ìlú. Mo ṣọdún ọba lóayé, mo ṣọdún Ajagunà Odùduwà tó tẹ̀lé ayé. Ọdún náà mo ti ń ṣe ṣe ṣe, àmọ́ nísìn tí mo bẹ̀rẹ̀ ní ọdún ẹ̀kẹ́ ní ká máa ṣe ní ọdún kankan ẹ̀kẹjọ rèé, àmọ́ ká máa ṣe lọ́dún méjì méjì, ó ti ń lọ bí 15 àbí 16. Àmọ́ ṣùgbọ́n èyí tí mo ṣe tá a fi ṣe kíní sí tó bẹ̀rẹ̀ ní rí ọdún kankan tí ń fún sílẹ̀, ẹ̀kẹjọ rẹ̀ rèé. Olúwa kó ràn wá lọ́wọ́. Tá a bá ṣe bí ẹrúwò ọdún náà bá tó, tá a bá ti ṣe, ìlú mọ́ ń tutù. Ní ipa ìṣẹ̀ṣe, kí ọmọ eku máa ké bí eku, kọ́mọ èèyàn máa ké bí èèyàn. Mo gbàdúrà fún ọ pé bí àgàn bá dé bí kó dá lábẹ́ àmọ́, òkú bá dé bí kó darí ẹ̀ nídìí ọba ló ayé ògòrò ní gàún àmọ́ bíi tábà oníwọ̀wọ́ ọ̀dọ̀ ọ̀rọ̀mọlógùn dànù, kílẹ̀ ayé wa kó tutù kó gbogbo àwọn ẹwà bí pátápátá àdélébáre àrẹ̀nàkóre, wọn ò ní pòṣe, wọn ò ní tààrà, wọn ò ní làkísà kéèyàn ayé. Ilé tí wọ́n fún sílẹ̀, bí wọ́n bá délé, wọn á bówó sí, wọn á bá làáfíà sí. Èmi náà wọn ò ní kóre tèmi lọ, èmi náà sì ní gbàre tiwọn náà.
Èmi ni wọ́n ń pè ní kábíyèsí ọba àṣà àti ìṣẹ̀ṣe ìṣẹ̀mbáyé orílẹ̀-èdè Benin àti gbogbo ilẹ̀ adúláwọ̀. Lóòótọ́ ni ẹ̀rí wa ń bí lónìí, ibi tá a wà lónìí, ibi náà ń pè ní ìlú Ìfọ̀yín. Ohun tá a sì wá ṣe mí lónìí, òun ni ọdún ìṣẹ̀ṣe tá a mọ̀ sí àwọn òrìṣà wa nílẹ̀ adúláwọ̀. Òní ni à ń gbé igbá àwọn òrìṣà lọ sí odò láti lọ bọ òrìṣà tí wọ́n ń pè ní Ògìyán àbí Ọbàtálá. Gbogbo òrìṣà pátá tí ń bẹ nílùú yìí lónìí, Ògìdí,
Ìdí odò Ìgìdí.
Odò Ògìdí, Ògbólú Ajé, Ògbólú Ajé, òun la ibẹ̀ la kó àwọn òrìṣà wa lọ lónìí, la lọ bọ wọ́n, la lọ fún olóyè lóúnjẹ. Gbogbo òòṣà wọ́n jáde, wọ́n wúre fún ìlú Ìfọ̀yín, wọ́n sì wúre fún gbogbo ìlú Benin.
Wípé lọ́dún yìí, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, gbogbo ọmọ Benin á máa fọhùn bí ọmọ ènìyàn, aboyún inú á máa bìtìbìtì re, àwọn àgàn máa tọwọ́ àlàbòsùn. Olórí ìlú wa tí ó ń darí wa lọ́wọ́lọ́wọ́ tá a mọ̀ sí Patrice Athanase Guillaume Talon kò ní ṣìṣe. Bó ṣe ń darí ìlú náà, Elédùmarè á fún ṣe. Àwọn irúnmọlẹ̀ tá a wá bọ lónìí, wọ́n á fún ṣe. Gbogbo àwọn tó wá jẹ́ asọmọgbé báyìí, àwọn náà wọ́n á rí tí wọ́n ṣe. Torí Ọlọ́run àti irúnmọlẹ̀ ń fi olórí fi jẹ. A ti wà láyé, wọ́n ti fi jẹ fún wa. Á jẹ́ kó ríṣẹ́ ẹ̀ ṣe, kí ìgbà ẹ̀ kó lè tù wá lára. Bàtà wọ̀lú yìí, àwọn tó jẹ́ lọ́balọ́ba nílùú yìí, a ṣèbà fún wọn. Pàtàkì àwọn olórí, àwọn olórí, èyí tá a mọ̀ àti tá a mọ̀, a ṣèbà fún wọn. Ohun tá a wá ṣe lénìí, bàtà dá obì, obì kọ́ ní ká fi ọkàn balẹ̀, wípé ohun tá a wá ṣe, á rẹ́rẹ̀ Ìjẹ̀ṣà náà ni. Bàtà dá lẹ́kejì, lọ́wọ́ kan ni obì dá wa lóhùn. Àjó ayọ̀, ẹ rí i pé àjó ayọ̀ inú wa dùn. Bàtà dá ogbó, lọ́wọ́ kan ni ogbó dá wa lóhùn. Ó ní àgbò, àtọ̀, ó ní gbogbo wa fọwọ́ pa, á sì forígì fi jóbi. Ó ní ọdún tí ń bọ̀, á tó pọ̀ jù báyìí lọ. Nítorí náà inú wa dùn, ayọ̀ wa kún. Bá a ṣe wá bá àwọn oníṣẹ̀ṣe Ìfọ̀yín ṣe ọdún lénìí, a tọrọ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ pé kí wọ́n máa fún wa ṣe lọ́dọọdún, ká máa wá bá ìyá yìí ṣe, kí ìyá yìí kó pọ̀n wá pẹ́, káwọn náà ká sì pẹ́ lẹ́yìn rẹ̀. Nítorí ẹni bá ṣẹ́gun sí ló máa ń jèrè ẹ̀, ló máa ń jẹ. Bó ṣe ń ṣe yìí, kó dúró jẹ́, kó má fi òrìṣà yìí fi dárò ẹ̀, kó má ṣiṣẹ́ kalẹ̀ kí ẹlòmíì máa wá jẹ́, kí ọmọ tó jẹ ogún, kó nǹkan ti jẹ ọgbọ̀n nínú ẹ̀. Ẹ rí ohun tá a tọrọ lónìí nìyẹn. Ó jẹ́ ohun tí àwa ṣe, inú mi sì dùn pé ọ̀pọ̀ èèyàn tẹ̀lé mi lẹ́yìn tá a fi wá ṣe ọdún yìí pẹ̀lú màmá yìí. Inú mi dùn, ayọ̀ mi sì kún. Ọdún tó ń bọ̀, á tó pọ̀ jù báyìí lọ. Bá a ṣe wá ń lọ nísìnyí, oore tó wà níbí a ní kó lọ. Àwọn náà ò sì ní gba tiwa lẹ̀. Òrìṣà ò ní wá parẹ́ nílé yìí. Òrìṣà nínú ilé yìí sẹ́ yóò máa lọ sókè ni. Bó tilẹ̀ wù kí ẹ̀sìn pọ̀ tó nínú ilé yìí, òrìṣà ò ní parẹ́ ńbẹ̀. Òkè òkè, òkè òkè, òkè òkè ní ọwọ́ ẹmu ń ro sí. Ní agbára Ọlọ́run, ìṣẹ̀ṣe ló ní ìbẹ̀rẹ̀, òun náà ló sì ní parí. Wọ́n ní bí irọ́ bá lọ fógún ọdún ńkọ́ o. Òdodo ti dé báyìí, àwa la ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe náà á sì gbèrú, á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀.
Ọ̀ṣẹ́ Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.